Kàkà bá ẹ jẹ́. Ètò kí fọ́fọ́ la fi jù wọ́n lọ. Eré ìdárayá tó gbàṣà lárugẹ. Ayé kún òyọ́ ní mágbékú òní bẹ̀. Wọ́n bí dádì má yí kúrò.
Good morning, the world over. Good morning, Nigeria. Good morning, the people of Ibadan. Good morning, everyone. This is Peace Radio, Ibadan. We are situated at Ire-Akari Junction, Ibadan, Akala Express, Ibadan. This is another Saturday, the second Saturday of the month of May 2020. You are on to Peace Radio Ibadan, and this is Highlight Program, the program where we highlight issues happening around the world, issues around our country, issues around our communities and our homes. And this morning, we're talking of nothing but the effect of the lockdown since the coronavirus was noticed in Nigeria. Now, a lot of people have been talking about nothing today except this issue of coronavirus. And coronavirus has done a lot of good and bad and the ugly into our society. And the good aspect of it, some people will testify to it sooner than later. While for now, we're talking about the bad aspect of it, and we're talking about the ugly aspects of coronavirus. Coronavirus, as it is, is no more news to us across the world, and every day the rate of infected people are getting on the high side, despite the government's efforts to ensure that the virus is not spreading. But Nigerians, people, human beings generally being what we are, we just cannot do without contacting ourselves. We just cannot do without having a cordial relationship despite the advice on social distancing and the constant advice on health tips on how to avoid coronavirus. This morning, like I said, we're going to be talking about the effect of the lockdown. This lockdown has been an issue in some states, while in some communities it is a very big issue. Like Oyo State, for instance, a lot of people do go out, and despite all this, the people in charge have been advising, they've been telling us what to do and what not to do, and how to make sure that we Prevent the virus from spreading in our society. Just recently, we were talking about some of the things that happened during this lockdown. And in my own observation and the observation of some other people who spoke to me behind cameras, there are so many things that has been happening. But my first question is, how far has this lockdown affected or affected your family, your community, your situation? What do I mean by this? You are home. You are not being used to staying indoors. But nowadays you are indoors, your spouse, your children, everyone is indoors. You get to see each other every now and then. Has it been very effective? Has it been positive in your lives? Has this made you to get closer to your family, to your spouse, to your children, to people around you and your community? Has this helped you to get closer to your God? And has it helped you to mend your relationship with people? Because when you are less busy, you should be close to people around you. You should be close to God. You should be talking to your God. It doesn't have to be you and many people. Like the recent news, one of the men of God said he cannot do without opening his church, because why would they tell him to lock down his church when they need a lot of prayers? Does it mean they cannot pray alone? Does it mean they cannot, when you pray alone, God will not answer your prayers? Even people abroad who have been locked down completely, who could not even go to see the next door neighbor, cannot be talking of wanting to go and worship. So how will our own be different? Despite this lockdown, people are still contacting marriages, they are doing engagements, they are doing sort of weddings, they are doing birthday parties and what have you. And we are told not to have more than 30 people at a go in a place. How can they do that? So what I'm trying to let us know is, if we actually believe what the health consultants are saying or the experts are saying about this coronavirus, we will help not to spread the virus around the more. For instance, now, a man who has been married to his wife and stays separately from his wife, maybe he works in Abuja and the wife works in Ibadan or Lagos, and they only come together maybe once in 2 weeks or once in a month. The man has been home now. He's been complaining, telling the wife, you are dirty, you are too saucy, you are too arrogant, you are too, and talking about that, is always complaining about the children. Is that supposed to be a good relationship? I think this lockdown should give us the opportunity to understand ourselves the more, to understand our situation, to understand our community, to understand our various, the people around you. But if you now believe that this lockdown is going to be creating more problems for you, then you must try something else. Why I'm saying this is because I believe this lockdown is an ordained thing by God Himself to make sure He gives us the opportunity to check ourselves and undo the bad things we have done before, and make sure the things that have been causing problems in our midst before is now being rectified, and we are now one big happy families. That is one thing I want all of us to go home with today. Recently, I made a call through to a friend, and he was complaining about his family, saying he noticed that some of the children don't love him as they love their mother, because most of the time he is away. And what I told him together, and from there they discussed some of the things they saw on the drama they watch, and they saw some of the things they discussed on the TV. From there gradually they talked about themselves. And from there he gets to know his children, and the children got to know him too. And there are some things he felt he knew about his wife that he doesn't know. He got to know them through that.
And now they are happy and everybody is happy and they now relate like so. Whenever he goes back to his station, it will be easy for him to relate and communicate with them, and they will be happy together again. What are you doing, my brother, my sister, to help ginger or spice up your marriage, your relationship with human beings, with friends, with families, and with God Almighty? This time should provide you the opportunity to pray the more, to talk to God the more, to read your Bible more than ever before, to read your Quran ever more than ever before, to understand God, and to be able to know how to pray to God. We will be getting across and we'll be talking about this constantly so that we will learn to understand one or more things about ourselves. Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́ o, ẹ kú ojúmọmọ, ẹ kú déédéé àsìkò yìí níbikíbi tẹ́ bá ti ń wò wá, tẹ́ bá ti ń gbọ́ wá. Iléeṣẹ́ Peace Radio tó kalẹ̀ sí Ire-Akari ní Akala Express nígboro Ìbàdàn, ibẹ̀ ni a ti ń kàn sí yín. Lórúkọ olóòtú àti gbogbo àwọn tí a jọ ń ṣe iṣẹ́ papọ̀, mo kí yín, ẹ kú déédéé àsìkò yìí. A dẹ̀ kú ìgbélé. Ọlọ́run ò ní dè wá mọ́lẹ̀, kò ní fàìsàn dè wá mọ́lẹ̀, kò ní fi àrùn burúkú kó fi ká wa mọ́. Ọlá àti tóbi ọlá àánú àsìkò tá a wà yìí. Àwọn nǹkan tí à ń bọ̀ ẹ̀kẹ́lù lórí ètò láàárọ̀ yìí, òun ni ọ̀rọ̀ nípa ìgbélé. Kí ni ìgbélé yìí ṣe fún wa gan? Kí ni oore tó wà ń bẹ fún wa? Kí ni aburú tó wà ń bẹ fún wa? Kí ni àwọn nǹkan àǹfààní tá a jẹ lérè nínú ìgbélé tá a wà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Ǹjẹ́ wọ́n tiẹ̀ jèrè kankan bẹ̀? Ǹjẹ́ wọ́n rí ọgbọ́n kankan kan bẹ̀? Ǹjẹ́ wọ́n rí àǹfààní kankan rí lò ń bẹ̀? Èmi rí àǹfààní lò, mo rí ọgbọ́n kọ́, mo dẹ̀ rí òye lóríṣiríṣi. Nínú àwọn nǹkan tí ó ti ṣẹlẹ̀ ṣáájú kó tó di àsìkò yìí, wọ́n ti kọ́ wa ní oríṣiríṣi ọ̀nà tá a fi lè gbà ṣe ìsáfúnra ẹni àbí ká jìnnà díẹ̀ síra ẹni kí a má bàa kó àrùn wọ̀nyí. Àwọn tí ó jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ nídìí ètò ìlera, wọ́n ti kọ́ wa ní àwọn nǹkan tó yẹ ká mọ̀. Kò sẹ́ni tó máa sọ pé òun ò mọ̀. Kódà ẹni tó ń gbé ní gbèríko tẹ́ ẹ rò pé kò tiẹ̀ mọ̀, ó mọ̀. Kódà àwọn tó wà ní gàá nínú igbó níbi táwọn Fúlàní máa ń gbé ni wọ́n ń pè ní gàá, àwọn gan sọ pé àwọn mọ nǹkan tó ń jẹ́ coronavirus. Wọ́n ti gbọ́ nípa ẹ̀, wọ́n ti gbọ́ nípa oríṣiríṣi ọ̀nà tí wọ́n fi lè gbà tí wọ́n fi ní kó àrùn yìí. Ṣùgbọ́n ohun tí èmi fẹ́ sọ̀rọ̀ lé lórí pàtó òun ni kí ni àǹfààní gan tí ìgbélé tó ṣe fún gbogbo wa. A rí àwọn ẹbí míì tó jẹ́ pé wọ́n kàn jọ jẹ́ ẹbí ni, wọn ò mọra wọn, wọ́n kàn jọ jẹ́ ọ̀rẹ́ ni. Shine zai jawo ni wannan maganan da nake so na yi yanzu. Akwai wani abokina kwanaki sai kira ni ya ce, "Ah, wannan zaman gidan nan fa ya bari na san iyalina sosai. Ashe akwai yara na da yake suna jin tsoro na, ba sa so su zo kusa da ni don sun dauka ni halina ba da daɗi, sun dauka dole ne su bani abin da ya kamata don ba sa so su sa in ji haushi. Amma shi wannan abin bai mishi daɗi ba. Sai na ce mishi, ka san abin da za ka yi, ka nemi inda za ka jawo kusa da iyayenka, ka san inda za ka ja iyalinka kusa da kai. Ta yaya za ka yi wannan? Ku ringa cin abinci tare, ku ringa wasa tare, ku ringa zama tare, ku ringa zaman duban talabijin tare, kuma ku ringa zama addu'a tare. Ko sallah za ku yi, ku ringa yin tare, ko kuma addu'a za ku yi, ku ringa yi tare." Sai daga baya dan an yi kamar sati 2 zuwa 3, sai ya kira ni kuma sai ce, wallahi wannan zaman gidan ya ja mishi abu mai daɗi fa. Sai na ce, a haka? Sai mun bayani cewa wallahi tun ranar da ya fara wannan abubuwan da na ga mishi, ya fara jin daɗin mutanensa, kuma su ma suna jin daɗinsa. Za mu je mu dawo ne, sai mun je mu yi abin nan, in mun dawo za a ringa yi bayani akan Peace Radio. Sai mun dawo. This is time for our commercial.
Èèyàn ayé ló di bá mi la fi ń sọ páyé di bá mi. Àjò sì dùn lọ o, ṣùgbọ́n bá a bá rẹ́ni ire bá ràjò ni o. Ẹ̀gbọ́n ẹ fẹ́ ràjò àbẹ́ ẹ fẹ́ lọ ṣiṣẹ́ lájò, bó sì jẹ́ iṣẹ́ olóore, hajj tàbí umra, mo rí lẹ̀ iléeṣẹ́ yìí o, mo sì lè fọwọ́ ẹ̀ sọ̀yà.
Manlad Travels and Tours Limited là ń pè rí. Àwọn ni wọ́n ń bá ní wáṣẹ́ lókè òkun láwọn ìlú bíi Dubai, South Africa, Kuwait àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà, bẹ́ẹ̀ bá fẹ́ lọ ṣiṣẹ́ hajj tàbí umra, Manlad Travels and Tours Limited ní ẹ tọ̀ lọ. Ọmọ aníbi nírun ò ní ṣìwàwù.
Wọ́n ń ta tíkẹ́ẹ̀tì fún ibikíbi tẹ́ ẹ bá fẹ́ lọ lágbàáyé. 5,000 náírà lówó fọ́ọ̀mù wọn. Ẹ̀rí àwọn tó ti bá wọn dòwò pọ̀ ń bẹ nílẹ̀ jàǹtìrẹrẹ. Number 5 Main Road, Aduni Shopping Arcade, Ire-Akari Estate, Olúyọ̀lé Extension, Ìbàdàn lọ́fíìsì wọn wà. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ní 08057522230 tàbí 08099610439. Manlad Travels and Tours Limited, ààyè ìfọ̀kànbalẹ̀ fún rìn àjò.
Mo gbé ìdè, mo gbáyọ̀ dé fún gbogbo ayé pátá. Malad Alima Travel and Tours, nípa kákó ní lọ ṣáájì pẹ̀lú múra. Ọ̀gá ni wọ́n jẹ́, ìbẹ̀rù Ọlọ́run tó péye wọ́n fi ń ṣiṣẹ́.
Mo gbé ìdè, mo bá ọ̀dẹ fún gbogbo ayé pátá.
Gbogbo ayé pátá.
Travel and Tours, nípa kákó ní lọ ṣáàjì pẹ̀lú múra. Ọ̀gá ni wọ́n jẹ́, ìbẹ̀rù Ọlọ́run tó péye wọ́n fi ń ṣiṣẹ́.
Wọ́n fi ń ṣiṣẹ́ láàfà iṣẹ́ àṣepé. Hòtẹ́ẹ̀lì tó súnmọ́ra mi ni wọ́n fi mí sí. Àṣàlátù nígbàdìgbà òun fi ṣeré. Best accommodation wọ́n fi yarí sí ó ti pọ̀ jù lọ. Aláàjì Numan Amọ́dá Rufai ọmọ mọ́ ń bàdàn lókè ààrẹ máa tẹ̀síwájú.
Mo gbé ìdè, mo bá ọ̀dẹ fún gbogbo ayé pátá.
Ayé pátá.
Malad Alima Travel and Tours, nípa kákó ní lọ ṣáàjì pẹ̀lú múra. Ọ̀gá ni wọ́n jẹ́, ìbẹ̀rù Ọlọ́run tó péye náà fi ń ṣiṣẹ́.
Ó ti kóre dé, ó ti kóre dé.
Àlùbáríkà Estate, ó ti kóre dé.
Tó bá fẹ́ ralẹ̀, tó bá fẹ́ kọ́lé, ó ti di rọrùn. Yọ ọmọ yá síbi kan ọ̀rẹ́ wa. Àlùbáríkà Estate ó ti kóre dé. Ọdún tó bá bẹ̀rẹ̀ owó sísan ló máa gbalẹ̀. Wọ́n ìtàlẹ̀ kan fún yẹn mẹ́fà lọ́dọ̀ tiwọn. Ọlọ́dẹ Village làwà nílùú Ìbàdàn. Ọlọ́kà bus stop ní à Olóje Village, Ológun Ẹrú, Ìbàdàn. Àlùbáríkà Estate tó ti kéré dé fún gbogbo mẹ̀kúnnù pátápátá. Àlùbáríkà Estate ó ti kórè dé, ó ti kórè dé, ó ti kórè dé.
Àlùbáríkà Estate
ó ti kórè dé.
Telephone number 09017835465, 09068811325.
Welcome back. Time is not our friend. We have to cut short this program. Next week is another date. We'll be talking again on the effect of lockdown on everyone across the country. Ẹ̀yin èèyàn wa, àkókò kò bá wa ṣọ̀rẹ́ rárá. Ìdí nìyí tí a fi máa padà sọ̀rọ̀ ní ọ̀sẹ̀ tó ń bọ̀ lórí kí ni àwọn oore àti àwọn dáadáa tí ìgbélé coronavirus tó dá sílẹ̀ láàrin wọn. 'Yan uwa da abokanan arziki, za mu dawo ne sati mai zuwa in Allah ya yarda akan wannan Peace FM mai magana akan daɗi da abun da wannan zaman gidan coronavirus ya jawo mana. Muna so ne ku ringa ganin mu akan Facebook ɗinmu, akan Twitter, akan Peace Radio. Ku ringa gayyace mu, kuma kuna gani ku ringa nuna ma abokanin ku su ma su ringa gani. Please like us on our Facebook page, on our Twitter, and on our YouTube pages. Peace Radio at peaceradio.com, Peace Radio NG, and Peace Radio 001. You can call us if you have any issues to discuss on 070 50 541 648, 070 50 541 648, or 070 11 340 430, 070 11 340 430. Next week is another date on Highlights program. Until then, it's been Kudrat Akim Apampa. Have a wonderful weekend. Thank you.
Peace Radio sẹ́sẹ́lẹ́sẹ́lẹ́ sí mi lára jọ. Sẹ́sẹ́lẹ́sẹ́lẹ́ sí mi lára jọ.
Fọkànbalẹ̀ fáwọn aráàlú. Olówó ọjà ajébùbá ẹ jẹ́. Ètò kí fọ́fọ́ la fi jù wọ́n lọ. Eré ìdárayá tó tọ́ṣà lárugẹ. Ayékun òyọ́ ní mákékù oníbẹ̀. Wọ́n bí dẹ́tí má yí kúrò níbẹ̀. Ilé akari Olúyọ̀lé Extension. Express Akala Road nìbàdàn làwa wà. Sẹ́sẹ́lẹ́sẹ́lẹ́ sí mi lára jọ. Sẹ́sẹ́lẹ́sẹ́ sí mi lára jọ.
Peace Radio.